Yeah. Let's go, let's go, let's go. Ẹ̀yin Bàrígà ṣe ti gbọ́ o, ẹ̀yin Kétu ṣe ti gbọ́ o, ẹ̀yin Kòsọ̀fẹ́ ṣe ti gbọ́ o, ẹ̀yin Kòròdú ṣe ti gbọ́ o, ẹ̀yin Tìmọ̀tà ṣe ti gbọ́ o. Ó wọ mọ́tò Bàrígà, ó fẹ́ bọ́lẹ̀ nílé ṣá. Wọ́n lé pàdí mi bọ́lẹ̀, kó tó lajú ọ̀yàn wọlẹ̀. No pàdí for Lagos, no more standing nínú bus. Ó máa yà yín lẹ́nu tẹ bá rí tó èkété nínú bus. Mo gbé lọ lé ó fẹ́ máa fọ́ọ̀mù, mo kò fó ní bọ̀dẹ̀ jọ. Mo ní kó farabalẹ̀ kí sáré gbọ́n bí sí máa jọ. Wọ́n ní kò jó bí olówó, ó lọ jó bí olóṣì. Ó wà kàrá lórí Gucci, ó fẹ́ jayé ẹlẹ́gùṣì. Mr DJ má stop ẹ̀, ṣèbé mi ní boyfriend ẹ̀, ó lóyún kò lóyún mò ń tọ̀pẹ̀. Ó ti sùn gbàgbé bus stop ẹ̀, ó jó ṣakiti bọ̀bọ̀. Ọmọge wá fún mi ní pọ̀mọ́, mo ní ọmọ bàpè mí lẹ́gbọ̀n, mo máa láìkí ẹ bó ṣe ń gbọ́n. Ó wọ mọ́tò Bàrígà, ó fẹ́ bọ́lẹ̀ nílé ṣá. Wọ́n lé pàdí mi bọ́lẹ̀, kó tó lajú ọ̀yàn wọlẹ̀. No pàdí for Lagos, no more standing nínú bus. Ó máa yà yín lẹ́nu tẹ bá rí tó èkété nínú bus.
Lamba on the mix, shut down Naija, shut down Lagos, shut down Imota, shut down Ajegunle, the only city for car. C Lamba.
Lẹ́kà.
C Lamba.
Ayi. Kẹlẹ́bẹ̀. Tíyàn méjì bá ta tẹ́tẹ́ o, ìyàn kan ṣá ló máa jẹ o. Tí bá jẹ mi ò ní láàsì ẹ̀, máa gbọ́dọ̀ ṣó fún ẹ kó máa rò má sí ẹ. Ó ṣàprápro ṣàpropro, ọmọdé má fẹ́ mú jò. Bóde ṣá free kick ló ṣá kọ́nà, bóde jó lálẹ́ ṣá ló ń jó wọ́kọ̀nà. Ó wọ mọ́tò Bàrígà, ó fẹ́ bọ́lẹ̀ nílé ṣá. Wọ́n lé pàdí mi